Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for following us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. And in the comment section, please note the derogative comments, please. Thanks for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
From today's proceedings is that we now know through the testimony of the independent pathologist who carried out the second autopsy that there were certain tests that ought to be carried out, which was not covered in the first autopsy, which now reveals some other findings. And the most important takeaway is that the probable cause of death may be the reaction to the injection administered on the deceased prior to his death. And this line of testimony was further corroborated by the medical doctor who attended to the deceased at the second facility, who also confirmed his death. The other takeaway from today's proceedings is that there was no love lost between the deceased and the wife. They were all constantly quarreling. The driver who drove them all through the process confirmed constant disagreement, like cat and dog, between the husband and wife, leading to the wife calling all kinds of abuses on the deceased. We also confirmed today that the deceased sustained injuries by knocking his hand on the door in an attempt to make door. And that led to a loss of blood within a period of almost about 15 hours. And that he was not immediately taken to the hospital. And that may have also precipitated his death. The other revelation that also came out clearly today is that that arises from disagreement between him and Sam Larry over complaints that Sam Larry hired him for a performance in Dubai and allegedly paid 2 million. Sam Larry also confirmed that at an incident at Elegushi Beach, he walked up to Mohbad and said, "Except you give me my 2 million, I won't allow you to live here." In our view, that is a subtle threat. And we also now, subsequent to that development, the deceased, Mohbad, lodged a complaint at the force headquarters. Huh? And that Sam Larry was invited and he made statement. He also said he also wrote a counter petition. But what is clear is that all was not lost and all was not well between both of them, contrary to the testimony of Sam Larry. So we are beginning to see clearly that the health situation of late Mohbad was not properly managed before his death. And all those around him have questions to answer, including the nurse, the wife, as to their role in orchestrating the death of the deceased. And whether the alleged threat of Sam Larry contributed to his death, directly or indirectly, is a matter of conjecture. It is how the coroner then decides to see that truth and how far it worked on the emotional, state of health of the deceased. Above all, we Had testimony from four witnesses today. The independent pathologist who is yet to be considered, the driver, and then the Sam Larry himself, And then the doctor who attended to him at the second facility.
And the doctor.
We are now beginning to see clearly that, and we also know that he didn't die as a result of drug abuse. I think that clarification came out clearly in the testimony of the pathologist who conducted the second autopsy. And all through the proceedings, we must commend the composure of the coroner, the patience of the coroner, who listened to and even gave the audience opportunity to ask questions. So I think my advice to the rank and file is that let us trust the process and believe that at the end of the day, justice will be served and delivered.
Sorry, please, sir. SAN Shittu, please, I wanted to confirm. Someone said that the pathologist mentioned the date and time of death. Is it true? Because I didn't hear that say.
Well, the pathologist didn't mention the date and time of death.
But please kindly confirm. Thank you so much.
The pathologist relied on a lot of materials, including the first autopsy carried out and some other circumstances and information are made available to him. He said it may appear that the cause of death may appear indeterminable, but we should look in the direction of the reaction also sustained by the deceased as a result of the injection applied on him. And the takeaway for everybody today is that don't deal with courts, deal with experts.
Thank you so much.
This is the final lap for today at the Ikorodu Magistrate Court, where the coroner is still ongoing as regards kí ló pa Mohbad, àwọn wo ló pa Mohbad, báwo ni Mohbad ṣe kú, àti pé ọjọ́ wo gangan ni Mohbad kú. Àwọn witnesses mẹ́rin ni wọ́n yọjú lẹ́nu tí wọ́n cross examine, tí ó dẹ̀ jẹ́ pé aláǹfààní láti gbọ́ títẹnu wọn, àwọn doctors méjì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. I still want to continue the interview.
Ó yá. Kí ni àbájáde tí ẹ rí lẹ́nu nípa ilé ẹjọ́ fún ẹjọ́ yìí?
Ká kí n kọ́kọ́ máa lu adájọ́ kí adájọ́ tí èso tóbi
Onírọ̀ ẹ̀ máa.
kí máa lù ní ọ̀gọ̀ ẹnu wípé orúkọ tèmi lórí ìkànnì ni wọ́n ti mọ̀ mí, mi ò sì ní yí padà. Rich Grace ni ó ń jẹ́ ọ̀kan nínú àwọn èèkàn tó jẹ́ wípé ó dúró tán lórí pé à ń wá ìdájọ́ òdodo fún ọ̀dọ́mọdékùnrin tó jẹ́ pé ó tọwọ́ àwọn amòòkùnṣìkà jáde láyé àti fún ìyípadà orílẹ̀-èdè Nàìjíríà wa bó ti ní í ṣe pẹ̀lú àwọn ọ̀dọ́. Mo wá sọ wípé ká máa lu adájọ́ tí Èṣótóbi lọ́gọ̀ọ́ ẹnu torí ó gbìyànjú gẹ́gẹ́ bí oníṣẹ́ tó sì jẹ́ pé ó ń ṣe bó ṣe yẹ àti bó ṣe tọ́. Lónìí, a tún rí ìfarajìn arábìnrin yìí bí ó ti ṣe farabalẹ̀ láti mú kí gbogbo àwọn ẹlẹ́rìí kí wọ́n lè wá, bẹ̀rẹ̀ láti ẹni tó ṣe àyẹ̀wò ti aládàáni, èyí tó jẹ́ pé ìdílé àti gbogbo àwọn olùfẹ́ tí wọ́n ṣe, àti dókítà àti dírẹ́bà ọkọ̀, gbogbo wọn ni wọ́n wá tó sì jẹ́ pé wọ́n gbé ẹ̀rí wọn kalẹ̀. Kódà ní ojú ìkànnì arit náà tí Sam Larry, ẹni tí a mọ̀ Samson Elétù tá a mọ̀ sí Sam Larry, tóun náà wá tó sì wí tiẹ̀. Ṣùgbọ́n tá a bá ní ká mú un ní kúkúrú gẹ́gẹ́ bí agbẹjọ́rò àgbà dókítà Wahab Shittu bó ṣe sọ, ó ní mẹ́ta nìdájọ́. Ó ní ìdájọ́ ènìyàn, ìdájọ́ inú ilé kóòtù àti ìdájọ́ Ọlọ́run, wípé n tó bá ti wá wu kó wá, kó mọ̀ wípé bá a bá bọ́ lọ́wọ́ ìdájọ́ ìkíní àti ìkejì, a lè bọ́ lọ́wọ́ ìdájọ́ Ọlọ́run. Ìyẹn ò jẹ́ àkójọpọ̀ ọ̀rọ̀ tí a rí lónìí ni. Ẹ ṣé.
Yóò ní kẹsàn-án kan tó fẹ́ bẹ̀rẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá.
Òun náà láti ti gbọ́ from
Kò yẹ kí Aláàjì ó fi ọmọ wọn lẹ̀ bẹ́ẹ̀ yẹn ni Aláàjì ti fọkàn kí ló tẹ fi ọ̀rẹ́ yín lẹ̀ bẹ́ẹ̀ yẹn ló jẹ́ kọjá ó lọ bẹ́ẹ̀ yẹn.
ní court lẹ́ni.
Bọ́lá lórí TikTok.
Okay.
Nǹkan tó ṣẹlẹ̀ ní court lẹ́nu, number one, tí n bá sọ pé pathologist kò kọ́ ba ní méjì, irọ́ ni mo pa, because ó work on nǹkan ti tẹ́lẹ̀ tó jẹ́ pé aláàfẹ́ Still work on that one, but ìyẹn kọ́ ló dùn mí. But when the driver now came, àwọn nǹkan tí driver yẹn sọ, òun ló gbé wa débẹ̀, ló jẹ́ kọ́kàn wa balẹ̀ pé yes, there is still more hope for this justice. Tí mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, agbára yóò ní ká justice yẹn. Then even the doctor that came from Perez really tried a lot. Ó ṣiṣẹ́ gan gidi because he really told us a lot of things tó jẹ́ pé àwa gan kò yé wa. So